بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. عن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدعوا على أنفسكم ولا تدعوا على أولادكم ولا تدعوا على أموالكم، لا توافقوا من الله ساعة يسأل فيها عطاء فيستجيب لكم. رواه مسلم. Jábìr radiyallahu anhu wọ́n kà fún wa nínú ọ̀rọ̀ tí ó gbà wá láti ọ̀dọ̀ Ànábì wa sallallahu alayhi wa sallam. Wọ́n sọ wípé Ànábì sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ pé la tad'u ala anfusikum, ẹ má sì máa fi ara yín ṣépè. Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ṣe ní ìkẹ́ fún wa láti wá pè wá sí èyí tó dáa àti láti sí alọ́wọ́ èyí tó burú tí ò dáa. Nínú tánàbí sallallahu alaihi wasallam tó sí alọ́wọ́ rẹ̀ nípa pé òjíṣẹ́ oníkẹni òní wípé ẹ má máa fi ara yín ṣépè. La tad'u ala anfusikum, ẹ má máa fi ara yín ṣépè o. Ó jẹ́ pé yóò gbìyànjú fi rẹ̀ ṣépè gan-an ni, ní ti fífi rẹ̀ ṣépè àbí yóò máa sọ ní ti tàwàdà, àbí ní pé ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ìgbọ́dọ̀ máa kíyèsí ẹnu rẹ̀ kó jẹ́ wípé tí ó máa tẹnu jáde nǹkan tó dáa tó dùn mọ́ Ọlọ́run subhanahu wa ta'ala nínú ni. Àbí sọ wípé la tad'u ala anfusikum, ẹ má sì máa fi ara yín ṣépè o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àlè rẹ̀ nìkan kó máa jókòó, ó pé kí ní ń ṣe kó sọ pé òun fara òun ṣépè, àlè rí. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa fi rẹ̀ ṣépè ní òsì mà. Ó lè pọ̀ òun fi ṣàwàdà bí kí nǹkan kó ṣẹlẹ̀ kó ta la fún pé à tó ń ta, tó ń bàjẹ́, à tó ń burú. Gbogbo eléyìí pátá àbí ti ṣe alọ́wọ́ rẹ̀ pé ká má wí o. Kódà kó má wí ní tàwàdà, àbí ìdá má sọ bẹ́ẹ̀. Kí ló wà tó fi dá má sọ bẹ́ẹ̀? Ó ń bá àgbọ̀n wájú. Ó tún sọ pé kí ni o? Wala tad'u ala awladikum. Ẹ má tó fi àwọn ọmọ yín ṣépè o. Tẹ́ ẹ bá fi ara yín ṣépè, ẹ má fa àwọn ọmọ yín náà ṣépè o. A lè rí bákan náà kápá àwọn ẹnìkan jókòó, wọ́n pè kí ni ń ṣe, kó pòun fọmọ ṣépè, a lè rí. Òbí kékeré burúkú bí kan kó máa fi ọmọ ẹ̀ ṣépè. Àmọ́ o, òbí máa fọmọ ẹ̀ ṣépè tí ó sì lẹ́mìí pé kábùrú jẹ́ tọmọ rẹ̀. Nígbà tó bá jẹ́ pé ọmọ bá sa ìdá kan tó bí ọmọ tó bí àbánú tó bí àánú, ọmọ ká àbí ọfẹ́ burú fún ọmọ ẹni, àbí orí ọmọ ogun tí ọ̀dà tó pé ọ̀rọ̀ tó burú ni, òbí ò gbọdọ̀ máa wí. Nípa wípé tóbi bá ti ń wí tí ọ̀dà sọmọ rẹ̀, tí ń wí ọ̀rọ̀ bí èpè bí èpè, yóò máa dàbí stamp tí ń lẹ̀ mára ọmọ tó jẹ́ pé ọpẹ́ o, ó ṣe ọyá o, yóò padà ṣẹlẹ̀ sọmọ òun. Tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọmọ míì laburú ń ṣẹlẹ̀ sí tó jẹ́ pé àwọn òbí ẹ̀ náà ti fi wí tí wọ́n wí tí ọ̀dà sí, wọ́n ò fẹ́ kó burú fún un. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ńgbà tí ọmọ ṣàìdá, ó jẹ́ pé aburú fọmọ, kọ́ lọ́wọ́ kó ṣàánú o. Ànábì sọ pé má máa fi ọmọ yín ṣépè o. Bákan náà tó ń kọ́, wala tad'u ala amwalikum. Ànábì tó ṣe alọ́wọ́ níbi àti máa fi dúkìá ṣépè. Kọ́rọ̀ ta pé kọ́rọ̀ kọ́ mọ káyìn lákọ́ pé à kí dúkìá tó jẹ́ pé nǹkan báyìí kápá ṣẹlẹ̀, kí dúkìá ó bàjẹ́, kó yí dúkìá oorun, kí àà. Ànábì àsálàm ní àmọ́ sí bẹ́ẹ̀ o. Kódà kọ́ kàn wí níwìí àwàdà lásán ni. Ànábì ní pé ẹ má wí o. Kí ló fà á tẹ́ ẹ gbọ́dọ̀ jìnnà sáwọn nǹkan yìí, tẹ́ ẹ gbọ́dọ̀ máa fi wí àwọn nǹkan yìí? Kódà kẹ́ máa fi ṣàwàdà àbí kẹ́ kàn wí lásán. Ànábì sọ pé la tuwafiqu minallahi sa'atan yus'alu fiha ata. Kó má jẹ́ pé kàn máa wí lásán tẹ́ ẹ̀ gan lérò kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n o, yóò wá lọ ṣe déédéé àsìkò tó jẹ́ pé èèyàn máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba, fayastajiba lakum, tó lọ́ wà fi àṣẹ sí i. Ló fi jẹ́ pé òbí gbọ́dọ̀ kíyèsí ẹnu rẹ̀, ọmọ yẹn gbọ́dọ̀ kíyèsí ẹnu rẹ̀ láti máa wí gbogbo tí ò dáa. Wọ́n fi rẹ̀ ṣépè, wọ́n fi ìyàwó ẹ̀ ṣépè, wọ́n fi ọmọ ẹ̀ ṣépè, wọ́n fi ẹni kankan ṣépè. Ọ̀rọ̀ tó dáa pọ̀ ju kéèyàn máa sọ tí ò dáa lọ. Tó wà kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.